Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Kí a kúkú bẹ̀rẹ̀ láti inú ìwé tó dára. Ẹ jẹ́ kí a kàn wá síbí yìí lẹ́ẹ̀kan náà ká tètè yọ àwọn ìgbé tó wà níbẹ̀ kúrò. Ẹsẹ̀ 15, mo mọ iṣẹ́ rẹ àti nǹkan tí ò ń ṣe. Kọjú sí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ kí o sọ fún pé Ọlọ́run mọ nǹkan tí ò ń ṣe. Ó yẹ kí ìyẹn kàn dẹ́rù ba àwọn díẹ̀ nínú wa bákan bákan. Ṣé mọ̀ tẹ́ bá wọnú ilé yín lọ tí ẹ sì pa ilẹ̀kùn dé tí ẹ sì di ẹni ọ̀tọ̀ pátápátá? Yàtọ̀ sẹ́ni tẹ́ ẹ jẹ́ lówùúrọ̀ ọjọ́ ìsinmi. Àbá ẹ mọ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa o. Ọlọ́run sì mọ nǹkan tí à ń ṣe. Mo mọ̀ pé o kò gbóná bẹ́ẹ̀ ni o kò tutù. Nínú kí o gbóná tàbí kí o tutù, ó yẹ kí o ṣe ọ̀kan nítorí pé o lọ́wọ́rọ́wọ́ lásán. O kò gbóná bẹ́ẹ̀ ni o kò tutù. N ó pọ̀ jáde lẹ́nu mi. Nítorí òun sọ pé mo lówó, mo ní ọrọ̀, kò sí ohun tí mo fẹ́ tí n kò ní. Eléyìí mú mi rántí orílẹ̀-èdè Amẹ́ríkà. A ní ọrọ̀, a ní ohun gbogbo ní ìkáwọ́ wa. Àwa ní orílẹ̀-èdè tí ó tóbi jùlọ lórí ilẹ̀ ayé. Ẹ̀yin ará, ṣé àkọsílẹ̀ yẹn ò ti darúgbó báyìí? Kò sí ohun tí mo fẹ́ tí n kò ní. O kò mọ̀, o kò sì ní òye wípé akúṣẹ̀ẹ́ tí ènìyàn ń káàánú ni ó, òtòṣì afọ́jú tí ó wà ní ìhòòhò. Ó ga o. Mo dá ọ nímọ̀ràn pé kí o ra wúrà tí wọ́n ti dà. Eléyìí ṣe pàtàkì, Ọlọ́run ló ń sọ̀rọ̀ níbí yìí. Wúrà tí wọ́n ti dà nínú iná lọ́wọ́ mi. Báyìí ẹ jẹ́ kí n kúkú sọ fún yín wípé mo tiẹ̀ ti ń ṣe àkójọpọ̀ àwọn ohun èlò láti kọ́ àwọn ẹ̀kọ́ tí mo máa tò papọ̀ nípa iná Ọlọ́run. Nítorí pé àkókò ti tó fún wa láti ní i. Nígbà tí iná Ọlọ́run bá wọ inú ayé yín, ó máa jó gbogbo àwọn nǹkan tí kò bá ti Ọlọ́run mu run. Yóò sì dáná sun ohunkóhun tí ó bá ṣẹ́kù nínú rẹ̀. Mo sì mọ̀ nípa rẹ̀ torí mo ti ní ìrírí rẹ̀. Báyìí Jésù sọ wípé, Jòhánù ló sọ, kìí ṣe Jésù. Ẹ̀mí mímọ́ àti iná ni òun yóò fi wẹ̀ yín mọ́. Ṣé ẹ sì mọ̀ nǹkan, a kì í fi bẹ́ẹ̀ gbọ́ nípa ìyẹn mọ́, a ò tiẹ̀ kì í fi bẹ́ẹ̀ gbọ́ nípa kí á ní ìrírí ìrìbọmi nínú ẹ̀mí mímọ́ gan mọ́. Nítorí pé gbogbo èèyàn ló fẹ́ máa fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Wọn ò fẹ́ sọ nǹkan tí yóò mi ẹ̀ka ilé ìjọsìn mìíràn tìtìtì yàtọ̀ sí tiyín. Ṣé ẹ mọ̀ nǹkan, gbogbo ọ̀rọ̀ nípa ẹ̀ka ilé ìjọsìn wọ̀nyí gan jẹ́ ohun tí kò ní láárí nítorí pé kò ní sí ohun tí ó jọ bẹ́ẹ̀ ní ọ̀run. Àmín. Kò kàn ní láárí rárá ni. Ẹ ṣó mọ̀, ìwọ ń fèdè fọ̀, èmi ò sì fèdè fọ̀, ìwọ gbàgbọ́ nínú ìwòsàn, èmi ò sì gbàgbọ́ nínú ìwòsàn. Torí náà mi ò lè bá ọ sọ̀rọ̀, ààlà gbọ́dọ̀ wà láàárín wa. O ò lè wá sínú ẹgbẹ́ mi o. Tí ènìyàn bá ń ṣiṣẹ́ nínú ẹ̀bùn ti ẹ̀mí tí ẹ̀yin ò sì mọ nǹkan kan nípa àwọn ẹ̀bùn ti ẹ̀mí, dípò kí ẹ máa dá wọn lẹ́jọ́ kí ẹ sì máa rò wípé ayírí ni wọ́n. Kí ló tí ẹ ò fi ní èèyàn mi ó wù mí láti ní ìmọ̀ sí o. Ẹ yẹ̀ ẹ́ wò nínú Bíbélì. Ṣé ẹ mọ̀, mo gbọ́ ọ̀rọ̀ yìí nígbà kan ní ọdún tí ó kọjá yìí, ó sì ní ìtumọ̀ sí mi gan ni. Nítòótọ́ mo wà nílùú London tí mò ń ṣe ìpàgọ́ kan pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn aláṣẹ onípò gíga nínú ìjọ Kátólíìkì, torí náà kò yé mi nǹkan tí mò ń ṣe níbẹ̀, àmọ́ o, a ní àkókò alárinrin. Àti àní níṣe ló dàbí olùjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fún póòpù àti bíṣọ̀pù àgbà àti nǹkan mìíràn àti bíṣọ̀pù àgbà láti nǹkan mìíràn. Àní gbogbo wọn ló lóye, mi náà sì wà ńbẹ̀. Joyce láti ìlú Fenton. Torí náà, mo dìde mo sọ wípé ẹ ṣé mọ̀ nǹkan, mo wá láti ìlú St. Louis, a sì ní ẹnu ọ̀nà ńlá kan nítorí náà èmi ni bíṣọ̀bù àgbà ti St. Louis. Nǹkan tí mo sọ fún àwọn èrò nìyẹn, nítorí náà èmi ni bíṣọ̀bù àgbà ti St. Louis báyìí. Ṣùgbọ́n lọ́nàkọnà, ìkan nínú àwọn ọkùnrin tí ó ń sọ̀rọ̀ níbẹ̀ sọ ìtàn yìí, mo rò pé ó jẹ́ ẹ kò ṣe bẹ́ẹ̀ kì í ṣe ìtàn, ó kàn sọ pé ṣe mọ nǹkan. Ó ní a ní láti dẹ́kun ìjà jíjà. Gbogbo wa lè má gbàgbọ́ nínú nǹkan kan náà, ṣùgbọ́n Ọlọ́run kan náà ni gbogbo wa ń sìn. Ẹ jẹ́ kí n sì sọ kinní kan fún yín. Àfìgbà tí a bá dẹ́kun ìjà jíjà láàárín ara wa tí a sì bẹ̀rẹ̀ sí ní fẹ́ràn ara wa, níṣe ni gbogbo àgbáyé máa rò wípé a ò já mọ́ nǹkan kan, ṣùgbọ́n ẹni yẹ̀yẹ́ ni o.
Máa sọ fún yín ṣáájú àkókò náà pé ẹ má wá sí ọ̀dọ̀ mi láti sọ ohunkóhun nípa ẹnikẹ́ni láti ẹ̀ka ilé ìjọsìn mìíràn, nítorí pé mi ò fẹ́ gbọ́ o. Mi ò fẹ́ lọ́wọ́ nínú ẹ̀ rárá. Ní tòótọ́, kí n sì sọ tòótọ́ fún yín, mi ò ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn nínú ọkàn mi, kò sí nínú mi rárá. Mi ò kí ń ṣe irú ẹ̀. Àní mi ò kàn kí ń ṣe irú ẹ̀ ni, mi ò kí ń. Báwo ni ẹ kàn ṣe lè kórìíra ẹnìkan nítorí pé wọ́n wá láti ẹ̀ka ilé ìjọsìn tí ó yàtọ̀ sí tiyín? Ṣe mọ̀, ó ní í ṣe pẹ̀lú ìwà òmùgọ̀ bíi ti àìnífẹ̀ẹ́ ẹnìkan nítorí pé àwọ̀ ara wọn yàtọ̀ sí tiyín. Nǹkan tí mò ń sọ ni pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ní í ṣe pẹ̀lú ẹ̀mí èṣù, iṣẹ́ ọ̀tá ni. A sì gbọ́dọ̀ dẹ́kun gbígbà á láàyè. Ẹnìkan sì ní láti jẹ́ àpẹẹrẹ, mo sì sọ wípé ó ní láti bẹ̀rẹ̀ ní ibí yìí. Ká ṣáà tiẹ̀ darapọ̀ mọ́ iná náà. Ó sì níṣẹ́ mọ́ nǹkan tí àwọn apániláyà bá ń kó àwọn Kìrìsìtẹ́nì jọ, tí wọ́n sì ń yìn wọ́n níbọn nítorí pé wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì, wọn ò kì í dúró láti béèrè ẹ̀ka ilé ìjọsìn wọn o. Ó sọ pé wọ́n rò pé ọ̀kan ni wá, àwa nìkan lásán ni kò yé. Àmín. Jésù gbàdúrà pé kí gbogbo wa lè jẹ́ ọ̀kan, àní bí òun àti bàbá rẹ̀ ṣe jẹ́ ọ̀kan. Pọ́ọ̀lù gbàdúrà kí a lè wà ní ìrẹ́pọ̀, wípé kí a ní ọkàn ìrẹ̀lẹ̀, kí a sì wà ní ìrẹ́pọ̀. Torí náà tún ti padà sórí ọkàn báyìí, ọ̀nà kan ṣoṣo tí ẹ fi lè nífẹ̀ẹ́ ẹnìkan tí kò dàbí yín lóòótọ́ ní láti ní ọkàn tí ó ní ìrẹ̀lẹ̀ tó bẹ́ẹ̀ tí ẹ ó fi mọ̀ wípé ohunkóhun tí ẹ bá jẹ́ jẹ́ ẹ̀bùn láti ọ̀dọ̀ Ọlọ́run ni. Àti pé ohunkóhun tí wọn ò jẹ́ kì í ṣe nǹkan tí wọ́n lè wá àtúnṣe sí ni. Bóyá Ọlọ́run kò fún wọn ní ohun tí ẹ ní, ṣùgbọ́n ó fún wọn ní ohun mìíràn tí ẹ ò ní. Ìdí nìyẹn tí a sì fi ní láti ṣiṣẹ́ pọ̀. Ṣé ẹ sì mọ nǹkan? Ó ṣeé ṣe kí àwọn kan wà níbí lálẹ́ yìí tí ó jẹ́ wípé ẹnìkan ló mú yín wá gẹ́gẹ́ bí àlejò tàbí mi ò mọ̀. Ẹ fẹ́ mọ̀ nípa èyíkéyìí. Ṣé ẹ sì mọ nǹkan? Ẹ máa ṣe àṣìṣe ńlá nítorí pé gbogbo nǹkan tí à ń ṣe ò yé yín tàbí nítorí pé bẹ́ẹ̀ yẹn kọ́ ni wọ́n ṣe ń ṣe nílé ìjọsìn tiyín. Tí ẹ bá lọ sí ilé yín pẹ̀lú ìwà ìdánilẹ́jọ́. Nítorí pé ní kété tí ẹ bá ti jẹ́ kí inú bí yín, ẹ ò lè dàgbà o. Ẹ ò sì ní lè kọ́ ohun tí Ọlọ́run fẹ́ kí ẹ kọ́. Sàtánì sì fẹ́ kí á rí nǹkan ìbínú. Nítorí náà, ìkan nínú àwọn nǹkan tí iná Ọlọ́run ní láti jórun nínú ayé wa nìyẹn. Jẹ́ kí n sọ nǹkan kan fún yín. A ti baptisi mi nínú ẹ̀mí mímọ́. Mo sì gbàgbọ́ nínú àwọn ẹ̀bùn ti ẹ̀mí. Mo sì gba ohun gbogbo tí Bíbélì ní láti sọ gbọ́. Mi ò sì ní yí ọkàn mi padà. Mi ò sì ní ìtìjú nípa rẹ̀. Ṣùgbọ́n ẹ ò ní láti rí gẹ́lẹ́ bí èmi gangan kí n tó lè fẹ́ràn yín. Màá fẹ́ràn yín lábẹ́ bí ó ti wù kí ó rí. Bí ẹ̀yin kò bá tiẹ̀ fẹ́ràn mi, èmi á fẹ́ràn yín. Ṣé ẹ sì mọ ìdí tí mo fi lè sọ ìyẹn? Nítorí pé mi ò ní baptisi ti ẹ̀mí mímọ́ nìkan, mo tún ní baptisi ti iná náà. Mi ò mọ̀ wípé màá rí ìyẹn gbà. Mo lérò pé a máa rò pé, ah, bẹ́ẹ̀ ni, mo fẹ́ kún fún ẹ̀mí mímọ́, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ohunkóhun tí kò bá jẹ́, púpọ̀ nínú yóò ti ẹ̀ mọ̀ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa, a máa sọ fún yín nípa ìyẹn lọ́la. Ẹ ń rò pé ẹ dúró ná, baptisi nínú ẹ̀mí mímọ́ kẹ̀, inú omi ni a ti baptisi èmi ò ṣe ara ẹ̀ náà ní kí ló ń sọ gangan ná? Ṣé ẹ rí ìṣòro tó wà níbẹ̀ nìyẹn? Ní ìdajì àkókò náà ò tiẹ̀ mọ nǹkan tí Bíbélì ní láti sọ. Nítorí pé díẹ̀ nínú àwọn ẹ̀ka ilé ìjọsìn wa, wọn ò kì í jẹ́ kí irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn di mímọ̀ fún wa. Torí náà kàn dàbí yẹn. Ẹgbọ́n mi, ó bani lọ́kàn jẹ́, ṣùgbọ́n mo rántí ìgbà tí ẹ̀mí mímọ́ kún inú mi, wọ́n ní kí n fi ilé ìjọsìn mi sílẹ̀. Ṣẹ́ẹ̀sì mọ nǹkan tí wọ́n sọ fún mi? Ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ jọjọ. Wọ́n sọ pé a ò lè jiyàn wípé nǹkan tí òun sọ pé ó ṣẹlẹ̀ sí ẹ wà nínú Bíbélì, ṣùgbọ́n kò ń ṣe ara ẹ̀kọ́ tiwa. Ìyẹn jẹ́ nǹkan tó bani nínú jẹ́ jùlọ tí mo ti rí rí. Màá sì sọ nǹkan kan fún yín, ẹ jẹ́ tẹ̀lé Ọlọ́run kí ẹ má ṣe tẹ̀lé ẹ̀kọ́. Àmín. Mo ti ń lo àkókò jù pẹ̀lú ọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ mi, nítorí náà mi ò mọ̀, ó ṣeé ṣe kí apá kejì di ọ̀la o. Màá sì sọ nǹkan kan fún yín. Lẹ́yìn tí a baptisi mi nínú ẹ̀mí mímọ́, lẹ́yìn bí ọ̀sẹ̀ 3 tàbí 4, iná Ọlọ́run bà mí. Ẹ sì ní ẹ kí ni ìtumọ̀ yẹn? Mò ń sọ wípé Ọlọ́run kàn bẹ̀rẹ̀ sí ní dá sí ọ̀rọ̀ ayé mi ni. Àní kì í sì ṣe àwọn nǹkan tí mo fẹ́ kí ó dá sí. Ṣùgbọ́n mi ò lè sọ wípé rárá o. Ẹ jẹ́ kí n sì sọ nǹkan kan fún yín tí ẹ bá fẹ́ bá Ọlọ́run rìn dé òpin. Mo sì lérò pé mò ń béèrè ní alẹ́ yìí pé ṣé a rí ẹnikẹ́ni ní ibi tí ó fẹ́ bá Ọlọ́run rìn dé òpin? Àbí ṣé ẹ fẹ́ túbọ̀ máa ṣe ṣákálá ṣokolo yín òmùgọ̀ yẹn? Àkókò ti tó láti sọ̀kalẹ̀ kúrò lórí ògiri yìí kí ẹ sì pinnu lọ́kàn yín ibi tí ẹ fẹ́ dúró sí. A ò ní láti máa sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ tí a bá ń sọ̀rọ̀ nípa Ọlọ́run. Báyìí Ò ní láti jáde sínú ayé kí a sì máa ṣe bí òpònú ẹ̀dá, ṣùgbọ́n a ò ní láti ṣe bí ẹni pé à ń tijú Ọlọ́run tí à ń sìn. Àkókò ti tó. Àkókò ti tó fún wa láti tan ìmọ́lẹ̀. Ṣé ẹ sì mọ̀ díẹ̀ nínú yín? Nǹkan tí mò ń sọ lálẹ́ yìí ń bá yín lọ́kàn jẹ́ gidi torí pé ẹ mọ̀ pé yóò nílò àwọn ìpinnu tó tóbi látọ̀dọ̀ yín. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, gbígbé ìgbésí ayé ìranù pọ̀ gidi nínú ẹ̀yà ara Kristi. Mo dá máa sọ pé kì í ṣe nǹkan kan nínú yín, ṣùgbọ́n bóyá ẹnìkan tó ń wà lórí móhùnmáwòrán ni. Ṣùgbọ́n òótọ́ ni o. A ò sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ yẹn. A nílò láti fẹ́ dàbí Kristi ní gbogbo ìkóríta ayé wa. Kí o ra wúrà tí wọ́n ti dà nínú iná lọ́wọ́ mi kí o lè ní ọrọ̀. Kí o ra aṣọ funfun kí o fi bora kí ìtìjú ìhòòhò tí o wà má bàa hàn, sì tún ra oògùn ojú kí o fi sí ojú rẹ kí o lè ríran. Tí ẹ bá ṣe àkíyèsí ní ẹsẹ̀ 18, ó sọ wípé mo dá ọ nímọ̀ràn kí o ra àwọn nǹkan wọ̀nyí ní ọwọ́ mi. Ẹ báwo ni a ṣe lè ra àwọn nǹkan wọ̀nyí? Kì í ṣe pẹ̀lú owó o. Ṣùgbọ́n nípa títẹ́ ìfẹ́ inú yín sórí pẹpẹ, kí a sì sọ wípé Ọlọ́run, ìfẹ́ tìrẹ ni kí ó ṣe, tèmi kọ́ o. Mo jọ̀wọ́ ayé mi sórí pẹpẹ, mo sì fẹ́ ohun tí o fẹ́ bí kò bá tiẹ̀ wù mí. Ẹ gbọ́ mi, mo máa ń sọ fún Ọlọ́run ní gbogbo ìgbà wípé ṣe ohun tí o fẹ́ ṣe nínú ayé mi, tí o bá sì ní láti so mí mọ́ pẹpẹ, ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n má ṣe láíláí yọ̀ǹda mi àfi ìgbà tí o bá parí ohun tí o fẹ́ ṣe nínú mi. Nítorí pé mi ò fẹ́ jẹ́ ohunkóhun yàtọ̀ sí ohun tí o fẹ́ kí n jẹ́ gangan. Ẹsẹ̀ 19, àwọn tí mo bá fẹ́ràn ni mò ń bá wí. Àwọn ni mò ń dá lẹ́bi, àwọn ni mò ń darí, àwọn ni mò ń tọ́ sọ́nà. Mo máa ń bá wọn wí, mo sì máa ń fún wọn ní ìtọ́ni. Ó yẹ ẹ wo eléyìí. Nítorí náà ní ìtara. Ìtara. Ẹ máa kúrò, ẹ sì máa sọ wípé mo gbọ́ ọ̀rọ̀ tí ó dára jù tí mo máa gbọ́ ní gbogbo ìgbésí ayé mi ní alẹ́ òní. Nípa kí ènìyàn kúrò lórí ògiri kí wọ́n sì pe iná Ọlọ́run sínú ayé wọn. Ní ìtara, ìyẹn tún túmọ̀ sí ìsìn àtọkànwá kí o sì ronúpìwàdà nípa yíyí ọkàn rẹ padà. Ṣé ẹ mọ̀ nítòótọ́, ṣé ẹ mọ̀ nǹkan tí ìgbàlà jẹ́ gangan? Ẹ ò kàn lè sọ wípé mo fẹ́ Jésù o. A ti sọ ìpè orí pẹpẹ fún ìrònúpìwàdà di nǹkan tó yàtọ̀ sí nǹkan tí ó yẹ kó jẹ́. Kí n sì sọ òótọ́ fún yín, mi ò rí ìpè orí pẹpẹ nínú Bíbélì. Àní a kàn ṣáà ń gbìyànjú láti mú kí àwọn èèyàn ṣe ìpinnu ni. Ṣùgbọ́n Bíbélì sọ wípé tí ẹ bá gbàgbọ́ nínú ọkàn yín tí ẹ sì ṣe ìjẹ́wọ́ pẹ̀lú ẹnu yín wípé Jésù ni Olúwa àti wípé a jí dìde nínú ipò òkú, ẹ̀yin ó rí ìgbàlà. Ṣùgbọ́n jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ìrònúpìwàdà túmọ̀ sí wípé ẹ ti yí ọkàn yín padà nípa bí ẹ ṣe fẹ́ gbé ìgbésí ayé yín. Ẹ yí ọkàn yín padà, ẹ sì máa rìn ní ọ̀nà tó yàtọ̀ pátápátá. Nítorí náà mo fẹ́ ìrònúpìwàdà díẹ̀ níbí lálẹ́ yìí. Ẹ̀yin tí ẹ sì ń wùwà lórí móhùnmáwòrán, ẹ lè wá pẹpẹ tiyín náà. Bóyá ẹ kàn ní láti tẹríba níbi tí ẹ wà nílé lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Ẹ jẹ́ kí á dé ìkóríta tí a ti máa sọ wípé Ọlọ́run, ìfẹ́ tìrẹ ni kí ó ṣẹ nínú ayé mi. Kì í ṣe tèmi, ṣùgbọ́n ìfẹ́ tìrẹ ni kí ó ṣẹ. Ẹ ní ìtara. Ní báyìí mo lè bọ́ sórí kókó tó kàn. Tímótì kejì orí 3 ẹsẹ̀ 1 dé 5. Ṣùgbọ́n ẹ jẹ́ kí eléyìí yé yín wípé àkókò ìṣòro ní ọjọ́ ìkẹyìn yóò jẹ́, tí ó máa le láti faradà. Ìṣòro ńlá, ìṣòro ńlá. Ẹ jẹ́ kí n sọ fún yín, à ń gbé ní àkókò tí ó nira, àkókò tí ó le gidi, tí ó sì nira láti faradà. A ò sì lè lò gẹ́gẹ́ bí àwáwí láti má sin Ọlọ́run. Nítorí àwọn ènìyàn yóò wà tí ó jẹ́ pé ara wọn àti owó nìkan àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀ ni wọn yóò fẹ́ràn, wọn yóò jẹ́ oníhàlẹ̀, onígbéraga àti onísọkúsọ. Àní àkọsílẹ̀ náà bani lẹ́rù jọjọ. Ẹsẹ̀ 3, wọn yóò jẹ́ onínú burúkú, akọ̀mágbẹ̀bẹ̀, oníwà ìkà, abanijẹ́, oníjọ̀gbọ̀n, aláìnísinmi, afẹ̀sùnkanni, àwọn tí kò lè kó ara wọn níjàánu, òǹrorò, àwọn tí kò fẹ́ ohun rere. Ṣé ẹ sì máa ń rò pé ó ga o, ayé yìí ti di báṣubàṣu o. Bẹ́ẹ̀ ni, Joyce, bí ilé ayé ṣe rí nìyẹn, ilé ayé ti di báṣubàṣu. Ẹsẹ̀ 4, wọn yóò jẹ́ ọ̀dàlẹ̀, alágídí, jàǹdùkú, àwọn tí ó jọ ara wọn lójú púpọ̀, àwọn tí wọ́n fẹ́ràn fàájì dípò kí wọ́n fẹ́ràn Ọlọ́run.
Ẹsẹ̀ 5. Ní òde ara wọn dàbí olùfọkànsìn. Ṣé ẹ rò pé ó ń sọ̀rọ̀ nípa àwọn Kìrìsìtẹ́nì kọ̀ọ̀kan ni? Ní òde ara wọn dàbí olùfọkànsìn, ṣùgbọ́n wọn kò mọ agbára ti ẹ̀sìn tòótọ́. Ìhùwàsí wọn tako òtítọ́ tó wà nínú nǹkan tí wọ́n ń sọ. Ní ọ̀rọ̀ kan, ẹ lọ sílé ìjọsìn lọ́jọ́ ìsinmi kí ẹ sì wà bí gbogbo àwọn èèyàn mìíràn ní ọjọ́ ajé. Mo ṣe fún ọ̀pọ̀lọpọ̀ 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 ọdún. Ẹ jẹ́ kí n sọ fún yín, mo lè ṣe bí ẹni tí ìgbàgbọ́ rẹ̀ jinlẹ̀ tí mo bá wà pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì ọ̀rẹ́ mi. Ẹ̀yin Olúwa lógo, ó ṣé o Jésù. Hallelujah, ògo ni fọ́lọ́run. À ń mú ìrúbọ tìyìn wá. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún yín, mi ò ṣe ìrúbọ ní ilé o. Ẹ jẹ́ kí n sọ kankan fún yín, tí ẹran méjì bá wà lórí àwo, èmi á mú eléyìí tó dára jù, màá sì fún Déèfù léléyìí tí kò dáa. Ábà, Kìrìsìtẹ́nì onímọ̀tara ẹni nìkan. Ẹ má ṣe bí ẹni pé ò kì í ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Ẹ má tiẹ̀ ṣe bẹ́ẹ̀ rárá. Ẹ tọ́jú àkàrà òyìnbó kan tó ṣẹ́kù fún ara yín. Kí ẹ wá lọ sọ fún gbogbo ènìyàn wípé ẹ ò kì í jẹ nǹkan tó bá ládùn. Àwọn Kìrìsìtẹ́nì onírọ́. Ó dáa náà, nǹkan tó máa ń ṣẹlẹ̀ rèé, ìmọ́lẹ̀ ni ó yẹ kí á jẹ́. Ṣùgbọ́n tí ìdọ̀tí bá wà lórí gílóòbù mi, ó yẹ ẹ wò, mo ní ìmọ́lẹ̀ nínú mi o. Ẹni àtúnbí ni mí. Ṣùgbọ́n kò ran ẹlòmíràn lọ́wọ́ nítorí pé mo ti fi gbogbo pàrùpàrù ayé yìí tí mo máa ń yí mọ́ ní gbogbo ìgbà bá ara mi. Eléyìí ò sì ran ẹnikẹ́ni lọ́wọ́, kò sì nípa lórí ẹnikẹ́ni. Kódà tí mo bá tiẹ̀ wá fi sí òkè tó bí mo ṣe lè lérò. Mi ò kàn lọ sílé ìjọsìn ní ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, mò ń lọ ní ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀, mo sì ń kọrin nínú ẹgbẹ́ akọrin ni o. Mo sì tún jẹ́ aṣọ́nà, olùkíni ní ẹnu ọ̀nà. Ẹ wò mí o. Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì. Mo sì lè Jésù mọ́ ẹ̀yìn ọkọ̀ mi. Mo tún ní àwọn yẹtí àgbélébùú àti gbogbo ìwé Joyce pátá. Ìgbà yẹn wá ń kọ́ o. Mo máa gbìyànjú gidi gan ni. Ẹ máa gbìyànjú gidi gan ni. Ṣùgbọ́n kí ló máa ṣẹlẹ̀ tí ẹ bá pe iná Ọlọ́run wá sínú ayé yín? Ṣé ẹ sì mọ̀, á bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí iná kékeré. Iná kékeré, ìmọ́lẹ̀ díẹ̀ sí i. Iná díẹ̀ sí i, ìmọ́lẹ̀ díẹ̀ sí i. Iná díẹ̀ sí i, ìmọ́lẹ̀ díẹ̀ sí i. Ọlọ́run mi ò rò pé mo lè gba eléyìí mọ́ra mọ́ o. Iná díẹ̀ sí i, ìmọ́lẹ̀ díẹ̀ sí i. Iná díẹ̀ sí i, ìmọ́lẹ̀ díẹ̀ sí i. Iná díẹ̀ sí i, ìmọ́lẹ̀ díẹ̀ sí i. Ee, ní òjijì, mo ti ń nípa lórí àwọn ènìyàn o. Ìgbésí ayé àwọn èèyàn láyìíká mi sì ti ń yí padà. Àmín. Ó dáa, jẹ́ kí n sọ nǹkan kan fún yín báyìí. Jésù ń padà bọ̀. Ṣé ẹ sì mọ nǹkan? Mo ti ṣe ìpinnu, mo sì ti bá Ọlọ́run sọ̀rọ̀ nípa eléyìí. Mò ń ṣe ìpinnu láti túbọ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa rẹ̀ gan-an dáadáa nínú ìwàásù mi. Mi ò sọ wípé màá bẹ̀rẹ̀ sí ní wàásù nípa òpin ayé ní gbogbo ìgbà o, ṣùgbọ́n màá tẹ̀síwájú láti máa rán àwọn ènìyàn létí wípé Jésù ń padà bọ̀ láìpẹ́. Jésù ń padà bọ̀ láìpẹ́ o. Ṣé ẹ mọ̀ wípé wọ́n ń sọ̀rọ̀ nípa ìyẹn ní gbogbo ìgbà nínú Májẹ̀mú Tuntun? Pọ́ọ̀lù sọ̀rọ̀ nípa rẹ̀ ní gbogbo ìgbà. Pétérù sọ̀rọ̀ nípa rẹ̀ ní gbogbo ìgbà. Bíbélì gan-an fúnra rẹ̀ kún fún nínú ìwé Tẹsalóníkà kìíní. Gbogbo orí ìwé yìí pátá ló ti sọ nípa bí Jésù ṣe ń padà bọ̀ láìpẹ́. Wọn kò gbé ìgbésí ayé kò gbóná kò tutù. Ṣùgbọ́n wọ́n gbé ìgbé ayé ìgbáradì. Wọ́n ń ṣọ́nà, wọ́n ṣetán, wọ́n ń sa gbogbo ipá wọn láti sin Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn wọn. Nítorí pé àwọn oníwàásù wọn ń sọ fún wọn ní gbogbo ìgbà wípé Jésù ń padà bọ̀ láìpẹ́. Jésù ń padà bọ̀ láìpẹ́. Ẹ jẹ́ kí n béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Kí ló máa yí padà nínú ayé yín tí ó bá dá yín lójú wípé Jésù ń padà bọ̀ láàárín ọjọ́ 3? Mo béèrè ìbéèrè.
Yẹn lọ́wọ́ ara mi ní ọ̀sẹ̀ tó kọjá. Ohun kan péré sì ni mo ronú nípa wípé mo ní láti yí padà. Ṣé ẹ sì mọ nǹkan? Mi ò sọ ìyẹn fún yín láti mú orí yín wú o. Mò ń sọ ìyẹn fún yín nítorí pé mo ti ní iná Ọlọ́run nínú ayé mi. Ẹ jẹ́ kí n sì sọ nǹkan kan fún yín. Kò rọrùn rárá o, ṣùgbọ́n ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Mo ti ní láti kọ̀yìn sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan kí n sì fi ọ̀pọ̀lọpọ̀ ìgbà dá wà, kí n sì gba ìdájọ́ àti ìdálẹ́bi. Ọlọ́run mi ò, ẹ ò tiẹ̀ ní fẹ́ mọ gbogbo nǹkan tí mo ti là kọjá gbígbìyànjú láti kúrò níbí, àní kíkàn gbìyànjú láti kọ́ bí mo ṣe lè jẹ́ ìyàwó onítẹríba lásán, mo rò pé ó máa gbẹ̀mí mi ni. Wípé ó kàn máa yọ mí sọ́tọ̀, ó máa pa mí run, ó sì máa pa mí kú pátápátá ni. Ẹ sì ti gbọ́ àwọn ìtàn mi, ṣé bí ẹ ti gbọ́ ìwàásù mi nípa bí mo ṣe sùn sílẹ̀ ní ọjọ́ kan ní ọ́fíìsì mi tí mo sì dìrọ̀ mọ́ ẹsẹ̀ tábìlì mi. Nítorí pé Ọlọ́run sọ fún mi pé mo ní láti tẹríba fún Déèfù nípa nǹkan kan, mo sì dàbí. Àní mo ṣe eléyìí. Mo ní, Ọlọ́run jọ̀ọ́ ràn mí lọ́wọ́ láti ṣe ìfẹ́ rẹ kí n má sá lọ kúrò lọ́dọ̀ rẹ. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, ẹ jẹ́ jẹ́ alágbára. Ṣé mọ̀ nǹkan, inú yín máa dùn jọjọ tí ẹ bá máa mú ọkàn yín kúrò lórí ara yín kí ẹ sì gbé ojú yín lé Jésù pátápátá. Inú yín máa dùn gidigidi tí ẹ bá mú ọkàn yín kúrò lórí ara yín tí ẹ sì lo gbogbo ọjọ́ yín láti ronú nǹkan tí ẹ lè ṣe láti ran ẹlòmíràn lọ́wọ́. Ẹ jáde lọ sínú ayé kí ẹ lọ tan ìmọ́lẹ̀. Ẹ sọ pé mi ò mọ nǹkan tí a pè mí fún gan-an. A pè yín láti tan ìmọ́lẹ̀ ni. Ẹ wò ó, ká mi lára wípé tí ẹ ò bá ṣe ìpinnu wípé àwọn nǹkan máa wọlé tọ̀ wá láìròtẹ́lẹ̀. Ìdí nìyí tí Paul fi kọ́ àwọn ènìyàn ní gbogbo ìgbà wípé ẹ máa ṣọ́nà, ẹ wà ní ìmúrasílẹ̀, ẹ má ṣe jẹ́ kí wọ́n tàn yín jẹ. Ó máa padà wá gẹ́gẹ́ bí olè ní òru, ní àkókò tí ọkàn àwọn ènìyàn ti balẹ̀ tí wọ́n sì ń bá iṣẹ́ òòjọ́ wọn lọ. Ṣé mọ̀ nígbà tí ẹ bá wà lórí ayélujára tí ẹ ń ya fọ́tò ara yín fún ara yín, tí ẹ dẹ̀ hashtag gbogbo nǹkan, tí ẹ sì tún yẹ gbogbo nǹkan wò, tí ẹ sì ń yẹ àwọn nǹkan tẹ́mi ò mọ̀ wò, ṣé mọ̀ mi ò mọ̀ gbogbo rẹ̀ o. Ṣùgbọ́n ṣé mọ̀ ìyẹn ti wọ àwọn èèyàn lára gan lóde òní. Ó sì jẹ́ ohun èlò tó ṣe pàtàkì fún ìbánisọ̀rọ̀. Ṣùgbọ́n jẹ́ kí á lò fún nǹkan tó jẹ́, kí á má sì jẹ́ kí ó darí ayé wa, kí ó má sì mú wa kúrò níbi àwọn nǹkan tí ó yẹ kí á máa ṣe. Máàkù orí 13 ẹsẹ̀ 31. Ọ̀run àti ayé yóò kọjá lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ mi, ìyẹn ọ̀rọ̀ tí mo bá sọ, kò ní kọjá lọ o. Gbogbo ẹ̀ ló máa lọ ní ọjọ́ kan, ṣùgbọ́n eléyìí kò sì ní wá ní ìrísí tí ìwé yìí, yóò padà wá, tí yóò gun ẹṣin funfun kan pẹ̀lú iná ní ojú rẹ̀ àti aṣọ tí a rì sínú ẹ̀jẹ̀, tí a sì máa kọ ọ̀rọ̀ Ọlọ́run sí ara rẹ̀. Àmín. Ọ̀run àti ayé yóò kọjá lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ mi kò ní láéláé kọjá lọ o. Màá sọ iṣẹ́ ìhìnrere mìíràn tí mò ń ṣe fún yín, mi ò sì fẹ́ dákẹ́ nípa rẹ̀. A máa bọ̀wọ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ bọ̀wọ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Ẹ dúró ṣinṣin fún ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ kí n sì sọ nǹkan kan fún yín. Tí mo bá parí lálẹ́ yìí pẹ̀lú ìwé ìfihàn níbi tí Bíbélì ti sọ wípé, kí ló máa ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni tí ó bá gbìyànjú láti fi kún ìwé yìí tàbí yọ kúrò nínú rẹ̀? Orí mi ò ká ya kíyèsára nítorí pé à ń gbé nínú àkókò níbi tí ìyẹn ti fẹ́ ṣẹlẹ̀. Ẹ ò sì lè bẹ̀rẹ̀ sí ní yọ kúrò nínú ọ̀rọ̀ Ọlọ́run tàbí fi kún ọ̀rọ̀ Ọlọ́run o. Ìyẹn ṣe pàtàkì sí Ọlọ́run. Máàkù orí 13 ẹsẹ̀ 31. Ẹsẹ̀ 32, ṣùgbọ́n ní ti ọjọ́ àti wákàtí náà kò sí ẹni tí ó mọ̀, àwọn áńgẹ́lì kò mọ̀, ọmọ pàápàá kò mọ̀, àfi Baba. Torí náà ẹ má fi àkókò yín ṣòfò nípa kíka oríṣiríṣi àwọn nǹkan tí ó ń sọ fún yín nípa ìgbà tí ayé yóò parẹ́. Wọn ò mọ̀ o. Ṣé ẹ mọ ìdí tí Ọlọ́run ò fi ní sọ àkókò náà fún wa? Nítorí pé ó fẹ́ kí a wà ní ìmúrasílẹ̀ ni o. Ó fẹ́ kí a wà ní ìmúrasílẹ̀ ní gbogbo ìgbà. Ó yẹ kí a wà ní ìmúrasílẹ̀ ní ojoojúmọ́, kí a má rò wípé ó, inú mi dùn wípé ó ń padà bọ̀ ní ọgbọ̀njọ́ oṣù kẹsàn-án. Báyìí mo sì ní ọjọ́ 12 láti múra sílẹ̀. A máa gbé ayé ìmúrasílẹ̀. A máa wà ní ìmúrasílẹ̀. Ẹ ṣọ́ra ní ìgbà gbogbo. Ẹ máa fojú sọ́nà nítorí ẹ kò mọ wákàtí náà. Ó dàbí kí ọkùnrin kan máa lọ sí ìdálẹ̀ kí ó fi ilé rẹ̀ sílẹ̀ kí ó fi àṣẹ fún àwọn ìránṣẹ́ rẹ̀, yẹn jẹ́ àwa.
Kí ó fi iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan fún un, kí ó wá pàṣẹ fún olùṣọ́nà kí ó ṣọ́nà ní gbogbo ìgbà. Ìkọ̀ọ̀kan nínú wa ni ó ní iṣẹ́ kan láti ọ̀dọ̀ Ọlọ́run. Gbogbo wa pátá ni a ní iṣẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Àwọn mìíràn jẹ́ iṣẹ́ tí ó la ọ̀rọ̀ sísọ lọ, àwọn mìíràn dàbí iṣẹ́ orí pẹpẹ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ló jẹ́ àwọn nǹkan kéékèèké tí kò hàn sí ẹnikẹ́ni, ṣùgbọ́n ẹ̀yin àti Ọlọ́run mọ̀ wípé ẹ̀ ń ṣe. Ṣùgbọ́n ohun tí ẹ̀yin náà ń ṣe ṣe pàtàkì gẹ́gẹ́ bí ohun tí ẹlòmíràn ń ṣe. Gbogbo wa sì ní láti ṣe pẹ̀lú ayọ̀. Ẹ má lòdì sí ìgbàgbọ́ yín. Ẹ sọ̀kalẹ̀ kúrò lórí ògiri. Ẹ tan ìmọ́lẹ̀ yín fún Jésù kí ẹ sì ṣe ìpinnu nínú ọkàn yín láti ṣe ìfẹ́ Ọlọ́run. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.